Àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti gba ẹnu olùdámọ̀ràn rẹ̀ sọ̀rọ̀, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Hadiza, wípé alákòóso tí ò bá ṣojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí ojúṣe yóò fi ọwọ́ òsì júwe ilé fún un. Adarí àgbà àná fún ilé ìfowópamọ́ CBN Sanusi Lamido ló ti ṣe àtìlẹ́yìn fún ìgbésẹ̀ ìyípòpadà ẹ̀ka iléeṣẹ́ ilé ìfowópamọ́ àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìlú Àbújá ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tẹ̀síwájú nípa ti gbígbógun ti ìwà ìjínigbé ní olúùlú ilẹ̀ wa Àbújá. Òṣìṣẹ́ ilé ìfowópamọ́ Microfinance Bank tó wà ní Kemta Ọlọ́kọ̀, Abẹ́òkúta ni wọ́n ti ṣe àwárí rẹ̀ ní ìpínlẹ̀ Niger. Ilé-ẹjọ́ gíga tó wà ní ìlú Ìkẹjà tó ń rí sí ọ̀rọ̀ ẹ̀sùn ìbálòpọ̀ lọ́nà àìtọ́ ni wọ́n ti rán òjíṣẹ́ Ọlọ́run kan lọ sí ẹ̀wọ̀n gbére. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, alákòóso àgbà ní orílẹ̀-èdè Israel Benjamin Netanyahu ló ti tẹnumọ́ ọ̀rọ̀ rẹ̀ láti gbé ìgbésẹ̀ kan lórí ọ̀rọ̀ àwọn ọmọ ológun Hamas. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lọ́la láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon, ẹni tí ń ṣe balógun lórí pápá Ahmed Musa fi ọ̀ràn ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti gba ẹnu olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìlànà ààtò Hadiza Bala Usman ṣe ìkìlọ̀ fún àwọn alákòóso rẹ̀ pé ẹni tó bá kọ̀ láti ṣe ojúṣe rẹ̀ ní iléeṣẹ́ ààrẹ ni àwọn yóò já ìwé ìgbélé fún, torí ààrẹ Bọ́lá Tinubu ló ti ṣetán láti mú ìlérí rẹ̀ ṣẹ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìgbé ayé ìrọ̀rùn. Hadiza ló mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfilọ́lẹ̀ ìpàdé ọlọ́jọ́ mẹ́ta fún àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ tó wáyé ní ìlú Uyo, ìpínlẹ̀ Akwa Ibom. Níbẹ̀ ló ti rọ àwọn òṣìṣẹ́ náà láti fi ara jìn sí iṣẹ́ tí wọ́n yàn láàyò àti iṣẹ́ ìjọba àpapọ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n sì má ṣe ọ̀lẹ nídìí iṣẹ́ náà, torí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní fi iṣẹ́ tirẹ̀ náà ṣeré gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ààrẹ Tinubu kò ní tẹsẹ̀ dúró láti fi ọwọ́ òsì júwe ilé fún alákòóso kan lára àwọn alákòóso rẹ̀ èyí tó bá kùnà láti ṣe ojúṣe rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Adarí àgbà àná fún ilé ìfowópamọ́ CBN Sanusi Lamido ló ti ṣe àtìlẹ́yìn fún ìgbésẹ̀ ìyípòpadà ẹ̀ka iléeṣẹ́ ilé ìfowópamọ́ àgbà láti ìlú Àbújá lọ sí ìlú Èkó, nígbà tó bu ẹnu àtẹ́ lu àwọn tó ń tako ìgbésẹ̀ náà, nígbà tó sọ di mímọ̀ pé pàtàkì àǹfààní ńlá ló máa jẹ́ fún ilé ìfowópamọ́ náà tírúfẹ́ ìgbésẹ̀ náà bá lè wáyé. Sanusi sọ di mímọ̀ pé òun gbàgbọ́ pé ìgbésẹ̀ náà yóò mú kí ayé rọrùn fún ilé ìfowópamọ́ náà láti máa jẹ́ kí ìrọ̀rùn dé bá gbogbo àwọn òṣìṣẹ́. Bákan náà, àdínkù yóò dé bá owó níná nípa ti ilé ìfowópamọ́ àgbà náà. Lákòótán, Sanusi gbé oríyìn fún àwọn olóṣèlú láti apá àríwá fún ìgbésẹ̀ wọn lórí ìyípòpadà ilé ìfowópamọ́ náà kúrò ní ìlú Àbújá, pé ó sọ di mímọ̀ sí iwájú pé wọ́n Kò gbàgbé wípé àtìgbà kan ni àwọn ọ̀rọ̀ yìí ti ń jẹyọ kó tó di àsìkò yìí. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú pé ìgbésẹ̀ yìí ni yóò ṣe àǹfààní púpọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà níwọ̀n ìgbà tó bá ti bá òfin orílẹ̀-èdè Nàìjíríà mu. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú ní pé ariwo tí àwọn ènìyàn kan pa lásìkò yìí lórí ìgbésẹ̀ náà ni kò ní ìtumọ̀. Bákan náà ló ní iṣẹ́ adarí àgbà ilé ìfowópamọ́ àgbà tí orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe iṣẹ́ kìrìmí látàrí pé òun ti wà níbẹ̀ nígbà kan rí. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìlú Àbújá tó ń rí sí ìwà ìjínigbé láti tẹ̀síwájú láti máa gbógun ti ìwà ìjínigbé ní ìlú Àbújá tí í ṣe olúùlú orílẹ̀-èdè Nàìjíríà, níbàámu bí wọ́n ṣe dóòlà ènìyàn 14 lọ́wọ́ àwọn ajínigbé. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìlú Àbújá, SP Josephine Adeh, ẹni tó fi ìdí ìgbésẹ̀ náà múlẹ̀ pé ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ àti ikọ̀ ọlọ́pàá ni wọ́n ṣe ìkọlù sí ibùdó àwọn ajínigbé náà ní agbègbè Ukoya ní ìlú Àbújá lójúnà àti dóòlà ẹ̀mí àwọn aráabí yìí ní inú ìgbèkùn tí àwọn ajínigbé náà tí wọ́n fi wọ́n sí lójú ọ̀nà sí ìpínlẹ̀ Nasarawa. Ó ní bí wọ́n ṣe kẹ́fín àwọn ló bẹ̀rẹ̀ sí ní yin ìbọn sí àwọn ọlọ́pàá. Níbẹ̀ ni àwọn ọlọ́pàá ti ṣekú pa ọ̀kan lára àwọn ajínigbé náà nígbà tí àwọn tó kù júbà ewúro lọ sí inú igbó pẹ̀lú bí wọ́n ti ṣe fi ara gba ọta ìbọn. Lákòótán, Josephine ní àwọn ti ṣe ìràpadà àwọn aráabí yìí lọ́wọ́ ikọ̀ ajínigbé, àwọn sì ti jẹ́ kí wọ́n lọ darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí wọn. Òṣìṣẹ́ ilé ìfowópamọ́ Microfinance Bank tó wà ní Kemta Ọlọ́kọ̀, ìlú Abẹ́òkúta, Ọ̀gbẹ́ni Olúmídé Ọ̀pẹ́náìkè, ẹni tó ti di àwátì láti ọjọ́ 17 ni wọ́n ti rí ní Mokwa, ìpínlẹ̀ Niger. Ìyàwó òṣìṣẹ́ ilé ìfowópamọ́ náà, ẹni tí òun àti ọkọ rẹ̀ jọ ń ṣiṣẹ́ ní ilé ìfowópamọ́ náà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Tèmítọ́pẹ́, ló fi ìròyìn náà léde fún àwọn oníròyìn lọ́jọ́bọ̀ àná wípé inú òun dùn láti kéde pé wọ́n ti ṣe àwárí ọkọ rẹ̀ ní ìpínlẹ̀ Niger àti pé ọkọ rẹ̀ ló ti bá a sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Bákan náà ló ti fi owó ọkọ̀ ránṣẹ́ sí ọkọ rẹ̀ láti padà wá sílé ní ìlú Abẹ́òkúta. Tèmítọ́pẹ́ ló ti fi ọjọ́ Àìkú Sunday sọ fún àwọn oníròyìn pé ọkọ rẹ̀ tó jáde kúrò nílé lọ́jọ́rú ọ̀sẹ̀ mélòó kan ló ti kùnà láti padà wá sí ilé. Bákan náà ni alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, SP Ọmọlọ́lá Òdútọ́lá, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ láàrin ọ̀sẹ̀ tí ìṣẹ̀lẹ̀ náà wáyé, nígbà tó sọ di mímọ̀ wípé àwọn tí ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n ní báyìí kí wọ́n tó ṣe àwárí arákùnrin náà. Ilé-ẹjọ́ gíga tó wà ní ìlú Ìkẹjà tó ń rí sí ọ̀rọ̀ ẹ̀sùn ìwà ìbálòpọ̀ lọ́nà àìtọ́ ló ti rán òjíṣẹ́ Ọlọ́run Fèyí Daniel lọ sí ẹ̀wọ̀n gbére látàrí ìwà fífi ipá bá ọmọ ilé ìjọsìn rẹ̀ lò pọ̀. Ìgbésẹ̀ ìdájọ́ tó wáyé láti ẹnu adájọ́ Rahman Oshodi lọ́jọ́ Ẹtì Friday òní lẹ́yìn tí wọ́n rí pé pásítọ̀ náà jẹ̀bi ẹ̀sùn ìwà ìfipábánilòpọ̀. Bákan náà ló tún fi ẹ̀sùn mìíràn kan pásítọ̀ náà lọ́rùn, èyí tó ṣe àtọ́nà rẹ̀ dé ilé ẹjọ́. Ṣáájú nínú oṣù karùn-ún ọdún 2023 ni wọ́n ti dá pásítọ̀ náà jókòó sí ọgbà àtúnwàṣe fún ẹ̀sùn pé ó fipá bá arábìnrin ẹni ọdún 25 tó jẹ́ ọmọ ilé ìjọsìn rẹ̀ lájọṣepọ̀ ní agbègbè Lẹ́kì. Bákan náà ni arábìnrin náà jẹ́rìí sí ọ̀rọ̀ náà ní ilé ẹjọ́ pé lásìkò ètò àdúrà ní ìṣẹ̀lẹ̀ náà wáyé. Gbogbo eléyìí tó jẹ́ ẹ̀rí níwájú adájọ́ Rahman Oshodi ló mú kó gbé ìdájọ́ ẹ̀wọ̀n gbére kalẹ̀ fún Pásítọ̀ Fèyí Daniel. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, alákòóso àgbà ní orílẹ̀-èdè Israel Benjamin Netanyahu ló ti tẹnu mọ́ ọ̀rọ̀ rẹ̀ láti gbé ìgbésẹ̀ kan lórí ọ̀rọ̀ àwọn ọmọ ológun Hamas nígbà tó kín ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn pẹ̀lú àlàyé lásìkò ìpàdé rẹ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè US Joe Biden. Níbẹ̀ ni alákòóso Benjamin ti sọ di mímọ̀ pé ìgbìmọ̀ ìlú Gaza ni wọ́n gbọ́dọ̀ ṣe àtúpalẹ̀ àwọn ológun tí wọ́n wà lábẹ́ Àkóso orílẹ̀-èdè Israel àti pé òun kò ní ṣe ìtẹ́wọ́gbà ìwà àwọn ẹ̀ṣọ́ ààbò náà ti orílẹ̀-èdè Israel ní agbègbè gúúsù apá odò Jordan. Bákan náà ló ní ọ̀rọ̀ ogun náà ló sì ń tẹ̀síwájú ní àwọn ibi tí ọ̀rọ̀ kàn, torí àwọn kò ní fi àyè gba ìwà agbésùmọ̀mí ní ìlú Gaza, Lebanon àti Syria, àti pé ẹni bá ṣe ìpalára fún orílẹ̀-èdè Israel, àwọn ti ṣe tán láti ṣe ìpalára fúnrúfẹ́ ẹni bẹ́ẹ̀ láìsí ojú àánú. Bákan náà lónìí ní ilé ẹjọ́ gíga United Nations ti fi ọjọ́ Ẹtì Friday òní sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Israel ni wọ́n gbọ́dọ̀ gbé igi dínà ìwà ìṣekúpani lọ́nà àìtọ́ ní ìlú Gaza kí wọ́n sì dá ọwọ́ ogun náà dúró. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí yóò máa wáyé lọ́la láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù Cameroon lórílẹ̀-èdè Ivory Coast, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti gba ẹnu alákòóso fún ìdàgbàsókè eré ìdárayá sọ̀rọ̀ pé inú òun kò dùn bí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ṣe gbá bọ́ọ̀lù nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Guinea Bissau lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ yìí níbi ìdíje AFCON tó ń lọ lọ́wọ́ lórílẹ̀-èdè Ivory Coast. John Enoh ló mẹ́nuba ọ̀rọ̀ yìí lórúkọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù Super Eagles ní ọjọ́rú àárín ọ̀sẹ̀ tí a wà yìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon ní ìpele ikọ̀ ẹlẹ́ni 16, round of 16, pé wọn kò ṣe dáadáa tó níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kẹ́yìn, àti pé òun mọ̀ pé wọn yóò ṣe dáadáa jù báyìí lọ nígbà tí wọ́n ti pèrègèdè fún ìpele tó kàn. Lákòótán, balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Ahmed Musa ló ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti dẹ́kun àti máa wo àwọn mọ́ lórí ẹ̀rọ amóhùnmáwòrán, pé kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu kó tẹ ọkọ̀ létí wá sí orílẹ̀-èdè Ivory Coast láti wá wo wọ́n. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ìkìlọ̀ fún àwọn alákòóso rẹ̀ wípé èyí tó bá kọ̀ láti ṣe ojúṣe rẹ̀, òun yóò fi ọwọ́ òsì júwe ilé fún wọn. Adarí àgbà àná fún ilé ìfowópamọ́ CBN Sanusi Lamido ló ti ṣe àtìlẹ́yìn fún ìgbésẹ̀ ìyípòpadà ilé ìfowópamọ́ àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà láti ìlú Àbújá lọ sí ìlú Èkó. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìlú Àbújá ni wọ́n ti dóòlà ẹ̀mí ènìyàn 14 lọ́wọ́ àwọn ikọ̀ ajínigbé. Òṣìṣẹ́ ilé ìfowópamọ́ Microfinance Bank tó wà ní Kẹ́ńtà Ọlọ́kọ̀ ìlú Abẹ́òkúta, Ọ̀gbẹ́ni Olúmídé, ni wọ́n ti ṣe àwárí rẹ̀ ní ìpínlẹ̀ Niger. Ilé ẹjọ́ gíga tó wà ní ìlú Ìkẹjà tó ń rí sí ọ̀rọ̀ ẹ̀sùn ìwà ìbálòpọ̀ lọ́nà àìtọ́ ló ti rán òjíṣẹ́ Ọlọ́run Fèyí Daniel lọ sí ẹ̀wọ̀n gbére. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkìrè, alákòóso àgbà ní orílẹ̀-èdè Israel Benjamin Netanyahu ló ti tẹnumọ́ ọ̀rọ̀ rẹ̀ láti gbé ìgbésẹ̀ kan lórí ti àwọn ọmọ ikọ̀ ọmọ ológun Hamas. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti ikọ̀ agbábọ́ọ̀lù Cameroon tí yóò máa wáyé lọ́la, balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Ahmed Musa ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá.